Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Èmi láàní yọ̀ sí bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí. Mo sọ, mo ní tó bá ti yá, wọn máa dógun padà sọ́dọ̀ ológun. Wọ́n ti dógun padà sọ́dọ̀ Jòsí. Mo wá fi fíìmù àwọn Yorùbá, àwọn Fádèyí olóró tó bá na bàbá ẹ̀dá onílé ọlá lóògùn tí wọ́n ń ṣe báyìí, ilẹ̀ ilẹ̀, tó bá rí pé bàbá ti fẹ̀pẹ́ kan nọlẹ̀ báyìí, àwọn ọmọ yẹn máa dábọn jọ ni. Wọ́n ti kó wọn lẹ́rú nìyẹn. Ayé gbogbo yín ti bàjẹ́. Jòsí o, sórí ogun tó ń jayé ẹ, ogun tẹ̀mọ́sọ́ ni. Ṣó ti yẹ? Ó ń ta ẹ lójú yẹ́rìyẹ́rì, ayé ẹ ti ta. Gbogbo àwọn làtíyàn ìwòye àná, bàbá bàbá, if you come for bàbá, I will come for your olórí ẹbí. Gbogbo wọn náà wá padà ń sìn náà wá ń gbé ẹ ṣépè. Kí ni ìdí tó ṣe ń gbé ẹ ṣépè? Ìmọ́lẹ̀ wo náà rí? Kí náà rí nínú ayé ẹ bí kò ṣe pé irọ́? Ṣùgbọ́n a ti kọ́ pé gbogbo wọn máa ṣègbé ni. Gbogbo àwọn tó ń kọrin fún lónìí, wọ́n ti dá ẹ̀rín pẹ̀kẹ́ lánàá o. Ṣùgbọ́n a ti kọ́ pọ́lọ́ṣà ní ẹ, olè ní ẹ. Gbogbo ẹ̀dá tí ò bá ti dúpẹ́ oore, gbogbo ẹ̀dá tí ò bá ti mọ oore, ọlọ́ṣà ni.
Ọ̀túnba, ẹ má freeze o, ẹnu tẹ̀tìmọ̀ sọ́ọ̀kẹ̀.
Ẹ má mú owó ọ̀túnba o.
Wọ́n ti flag wọn. Ogun.
Tẹ̀tìmọ̀ sọ́ọ̀.
Lọ́kùnrin náà tòṣì tó ń ta orin tó lọ kọ́ sí àlọ́ lórí burúkú nìran yín. A sọ pé wèrè nìran yín. Atọ́kọ àtìyàwó pẹ tútù pé ọkọ tìmú ni yín. Ẹgbẹ́ olóṣì àfìgò lọ́ṣọ́ ẹ. Ìyàwó bisikíìtì, ọkọ dáńkúà, àwọn méjèèjì nǹkan panu. Ibi tá ẹ ti yàn ẹ yàn rẹ, ẹbí méjèèjì, ẹbí òfò, ẹbí àdánù ni. Ṣọtíyá Bíbélì dẹ̀ sọ, ó ní pé ègbé ní fẹ́ni tó mọ rere tí kò ṣe. Owó stúdíò fún Yọ̀mí ṣègbà ìgbà iná rèé bí àná tí Yọ̀mí dé. Mo ní ẹjẹ́ akó pìtìpìtì ayé bá bọ̀bọ̀ yìí, òun náà tún máa wùyẹ́ bí Jòsí. Ó padà wùyẹ́ o. Jòsí wá, ó wá pa kúbẹ́kúbẹ́ lábẹ́ ológun àná tó ti gbàgbé ògo ẹ̀ sínú pátá menstruation. Ìyẹn olórí burúkú Yọ̀mí yẹn, ó wá fẹ́ fi kú ọmọ tiẹ̀ step up. Ṣùgbọ́n torí pé olórí burúkú lẹ́yìn ọkọ àti ìyàwó, ẹni àánú, ẹni asán ni yín. Ẹ lè dúró lórí ẹsẹ̀ yín, ẹ lè dúró kí Yọ̀mí máa gba permission lọ́wọ́ yín kó tó dá sọ́rọ̀ ẹbí yín. Ẹ̀yin lẹ ń gba permission. Yọ̀mí wá ya wèrè sórí ìkànnì. Yọ̀mí wá ṣe bí olórí burúkú. Mi ò rí báwí lóòótọ́, ṣó ti yé? Mi ò dẹ̀rẹ́ yín náà báwí. Tẹ́ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ yẹn, wọn ò ní mọ̀ pé olórí burúkú sì pọ̀ láyé. Olórí burúkú ni ẹ́. Gbà tó wọ studio ń sìn, ìwọ tó kọrin gidi lójú ara ẹ tó tà sórí ebú ló máa wá tà. Olórí burúkú tó pèrè lólórí ẹbí yẹn, ó ní kẹsẹ̀tì mẹ́rin ló tà. Ìyálẹ́kìtì jíìnì jápé àkọyìn sí ìyá ọmọ kì í pọmọ lẹ́rìn. Ìyá àbọ̀dámú ìwà chemchemchem ẹ tí wọ́n fi ṣìfọ́n tó fi gbá àǹkárá sóṣò lókè. Wọ́n ní ìyá ẹyọ kan. Wọ́n lọ àwọn choir master ẹ náà, àwọn náà rà èèyàn mẹ́rin náà ní ẹ padà jèrè. Ọbọ̀ ó jèrè lẹ́yìn ọkọ̀. Jòsí, mo sọ fún ẹsẹ̀, gbogbo ìgbà tó fífi ilẹ̀ bu ọmọ yẹn láṣìírí, ìyẹn ọmọ tiẹ̀ yẹn, gbogbo ìgbà tó ń fi ojoojúmọ́ fi ọkàn inú tó fi bá ọmọ wù mí àtọmọ ọwọ́ ẹ̀yẹn jà, o ò lè rí bá ti ṣe, o ò lè rọ́rọ̀ gbégbà. Tí wọ́n bá jù ẹ́ sínú Central Bank, òfò ọjọ́ kejì ọjà òun lọ̀rọ̀ ayé ẹ máa já sí. Ṣọ́tiyé? Advice kan náà ni màá fún ẹ. Àmà yẹn má sọnù o. Ìyí tó tán lẹ́gùn ọdún o. Ṣebí tí èèyàn bá ń lé èèyàn tí ò bá bá ọ máa padà ni. Jòsí parọ́ fún gbogbo yín títí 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 tí àwa náà tú ọ sí pátì sí. Ìgbà tí mo rọ́ lórí burúkú pé ó ti lọ dá irun, òun ni mo wò pé aláyé bàjẹ́ leléyìí. Ó jọ gàtí kò jọ gàtí, ó fẹsẹ̀ méjèèjì ṣe gátígátí. Wọ́n lòun fòkú ọmọ lógo, wọ́n lòun fòkú ọmọ òfin jayé. Ó jọ bẹ́ẹ̀ àbí kò jọ bẹ́ẹ̀? Olórí burúkú ara ẹ. Kò tiẹ̀ tí ìpóṣù mélòó tọ́mọ ẹ kú tó ti wọ stúdíò. Orin yẹn kú sí ẹ lọ́kàn tẹ́lẹ̀. Ọ̀tí ìgbà tọ́mọ ẹ kú ní inspiration orin ló tó wá wo orí ẹ. Òkọrin yẹn náà kò kọ́là, ò kọ́ lówó lọ́wọ́, òun kọ́ sórí burúkú ni.